Concept of ilé.
Ọ̀tọ̀ Ọlọ́run.
Wọ́n ti máa ń rí ìyẹn yúnífà yìí tán lé yìí, wọ́n ti máa ń rí lábẹ́òkúta tó wà. Wọ́n ti máa ń ṣèpàdé. Àṣírí padà tú ni o, àṣírí padà tú ni. Nínú ilé bákan náà, nínú ilé bákan náà, àwọn tí bàbá wọn kọ́kọ́ jẹ ìmọ̀ọ́mù lálákọ̀ọ́kọ́, ìyẹn bàbá Mahmood yẹn, àwọn náà ti ń ríra pé birthright àwọn nìyẹn. Àwọn làwọn gbọ́dọ̀ mọ pòdúsì ìmọ̀ọ́mù lọ títí láéláé nínú ilé ayélujára yẹn.
Allah.
Ìta àwọn náà tó di yẹn mú sẹ́wọ̀n kó ti di méjì báyẹn. Nínú ọmọ méje tí bàbá Usman Ayélujára tó ṣẹ̀rọ kalẹ̀ yẹn bí ni o. Àwọn aṣọ pé bàbá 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 àwọn tí ń jẹ́ Mahmood ló ṣe ìmọ̀ọ́mù wọlé ayélujára, ló gbé oyè chief ìmọ̀ọ́mù wọlé ayélujára. Automatically àwọn làwọn nìkan sọ àwọn gbọ́dọ̀ máa jẹ ìlú.
Tọ̀tọ̀ Ọlọ́run.
Àwọn mẹ́fà yòókù tó kù, àdúgbò sọ pé àbíkọ́sí àwọn kótó nìkan wà láàrin wọn. Àwọn márùn-ún yòókù tó ṣẹ́kù, àwọn sọ wípé kò sí ìtàngàn kankan nínú márùn-ún yòókù náà táwọn náà lẹ́tọ̀ọ́
Bẹ́ẹ̀ni, of course.
láti jẹ ìlú. Bí ibi tí issue yẹn ti ń generate bọ̀ nìyẹn. So ìgbà tí wọ́n wá délẹ̀ tán, àwọn mọ́nà Ayílára, àwọn mọ́nà Ayílára tí wọn kì í ṣojú lówó ọmọ Ayílára gangan, wọ́n ní láti lọ àfihàn pé àwọn ọgbọ̀n kan ní sọ pé bàbá bàbá àwọn lọ jẹ́. Wọ́n wá yọ àwọn yẹn sílẹ̀. Wọ́n wá lọ ń tan àwọn igun márùn-ún yòókù tó ṣẹ́kù.
Allah.
Ibi ẹ̀mọ́jà gbà, ó ti lè jẹ́ pé àwọn nìkan náà wọ́n jẹ ìmọ̀ọ́mù, ó ti lè jẹ́ pé àwọn nìkan wọ́n sọ wọ́n jẹ ìmọ̀ọ́mù táwọn yòókù lẹ́tọ̀ọ́ sí ni. Ṣé wọn pé wọ́n ṣe bá àwọn yẹn nìyẹn. Ìgbà tí wọ́n ní kó lọ mú candidate wá láti inú ilé, àwọn ìkankan tí bàbá wọn jẹ ìmọ̀ yẹn rí tí wọ́n já lákọ̀ọ́kọ́, àwọn dìde ní pé tọ̀ àwọn làwọn fi mọ́ kalẹ̀. Àwọn márùn-ún yòókù, àwọn mẹ́fà yòókù, àwọn sọ wípé gbogbo alájọ lẹ́tọ̀ọ́ sí i. Bí wàhálà yẹn ṣe dé láàrin wọn nìyẹn.
Allah.
Ibẹ̀ ni wọ́n ti rí Yunusa Tọ́líà, ibẹ̀ wọ́n ti rí gbé wọn ní.
Àgbọ́yé.
Wọ́n wá pa irọ́ mú bó ṣe gbé wọn nínú, wọ́n wá pa irọ́ pé ọ̀kan nínú àwọn márùn-ún tó ṣẹ́kù yẹn, àbáwọn mẹ́fà tó ṣẹ́kù yẹn, ìkan nínú wọn ibẹ̀ ni Tọ́líà ti jáde.
Ó ti wọ́. Allah.
Ìgbà táwọn èèyàn mọ tó wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn, wọ́n ní láti báàkì àgbéǹtì àwọn tó sọ pé bàbá bàbá àwọn lọ́jọ́ ìmọ̀ nìyẹn. Now, ìgbà tó fẹ́ yà wọ́n sá ṣe akadabra láàrin wọn, wọ́n ṣe akadabra, àwọn tọ̀hún yẹn sọ pé àwọn ò ní gbà. Wọ́n ti gbé tọ́líà, wọ́n ti gbé lọ fún àwọn olóṣèlú nínú ìlú. Wọ́n ti gbé lọ fún àwọn olówó nínú ìlú. So àwọn yẹn ti bá wọn gbà á. Àwọn wo kí orúkọ rẹ̀, àwọn wo yóò jẹ́ wọ́n ní kó sì yẹ young boy, young guy tó sì tó wà versatile, àwọn ti tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn. So àwọn wọn á ní nínú ilé, wọ́n ní kó ṣe interview fún wọn. Wọ́n ní wọ́n ṣe interview fún wọn. Ẹni tí wọ́n gbé nígbàjì ìkankan tí ìwé òwe tí wọ́n já tí ìwé wọn alákọ̀ọ́kọ́ ti jáde ní ayélujára. Òun wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé ẹ fẹ́ ká kọ́jọ́pọ̀ wà nìkan láwọn jẹ́ mọ́. Ọmọ tẹ́ gbé yìí, ìta ni bàbá rẹ̀. Ìdúró ti jáde.
Sọ wọ́n sá dàgbà rú ẹ̀ nígbà yẹn, wọ́n lu agbára lórí wọn. Wọ́n lu agbára lórí wọn.
Allahu Akbar.
Débi wípé wọ́n ti lọ sí Ògbómọ̀ṣọ́ Muslim Council. Wọ́n ti ràmú náà tó wà ń bẹ́ẹ̀ fún Ògbómọ̀ṣọ́ àdìtàmì yẹn.
Allahu Akbar.
Bàbá sọ̀rọ̀ ní nígbà yẹn tó jẹ́ kábíyèsí nígbà yẹn, bàbá yẹn ti dàgbà. Débi pé bàbá yẹn lè ó lè ẹ̀mí ẹ̀ lè lọ láàrin ọjọ́ 3 tí ò ní ní.
Allahu Akbar.
Lítà tó bá fi wáyé kalẹ̀ fún bíi ọ̀sẹ̀ kan, bàbá yẹn kàn tó kọ́ wàhálà fún.
Ètò Ọlọ́run.
Bàbá yẹn ò lè ṣe ètò kankan mọ́ nínú ìlú because ọlọ́jọ́ ti dé níta yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá lọ àwọn olówó, àwọn gbogbo wọn, wọ́n wá lọ bá ìyàwó bàbá yẹn tó jẹ́ olórí bàbá sọ̀rọ̀ nígbà náà náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fún ìyàwó bàbá yẹn, wọ́n fún ní wọ́n ṣe ẹgbẹ́ tẹ̀jú bàbá yẹn pé sọ̀rọ̀ pé ẹni tó mẹ́sìn yẹn tó close lẹ́yìn lẹ́yìn ìyàwó yẹn.
Bẹ́ẹ̀ni.
So wọ́n sá sì yẹn. Wọ́n wá ṣe ìsọ́tìwé débi pé àwọn nǹkan tí wọ́n ń bí yẹn, wọ́n ní láti wọ́n sọ fún pé kó má jẹ́ kó rí ààfin dé. Kó má jẹ́ kó ní àfẹ́ sí ọba yẹn.
Allah débi pé wọ́n fi dàrú.
Débi kó sọ fún àwọn ìdàrú. Wọ́n wá tún dá ọgbọ́n kan wá nípa ọ̀rá o, àwọn ó ṣe interview fún wọn ní Central Mosque.
Interview mímọ́.
Léyìí tí ò ṣẹlẹ̀ rí, léyìí tí ọdún kò ṣẹlẹ̀ rí, wọn ò ṣe interview fún ìmọ̀ọ́mù kankan rí.
Ètò Ọlọ́run.
Ẹni tí ilé bá ti ń wá, ẹni tí ilé bá ti ń wá, òun náà ni.
Òun náà ni.
Wọ́n ti lọ pé àwọn èèyàn, wọ́n ti lọ mobilize àwọn èèyàn wá, wọ́n ṣe gbogbo rẹ̀, especially àwọn Sálàfí. Wọ́n invite àwọn aráàlú kejì, wọ́n fi gbogbo ẹ̀, wọ́n ti invite àwọn èèyàn táwọn ti pọ̀ dáadáa. Níbi wọ́n ti wọ́n ṣe interview fún wọn, wọ́n máa ń béèrè nínú interview wọn nítorí pé ní kálukú ọmọ sọ ìkànnì tó ti jáde nílẹ̀ wa. Sọ̀rọ̀ wípé tọ́lá sọ̀rọ̀ pé kò ní nǹkan kankan tó fẹ́ sọ. Padà báwo àwọn yòókù define lineage wọn, trade wọn, tó fi kan bàbá tó sọ̀rọ̀ kalẹ̀. Kí ló dé tí ìwé tí ẹ̀ define tó ń sọ? Àdẹ́mọ̀gbẹ́ wọ́n sábì kó sá sílẹ̀, kó sá sílẹ̀, kó sá sílẹ̀, kó sílẹ̀. Wọ́n sá conduct interview yẹn fún wa. Ibẹ̀ ni àwọn tí wọ́n bínú yẹn nínú láyéláyé yẹn, ibẹ̀ ni wọ́n ti gba ààfin lọ pẹ̀lú protest letter. Ìgbà tí wọ́n dé ààfin, wọ́n ní láti sọ fún pé tí wọ́n bá fẹ́ rí Ṣọ̀ún, wọ́n ní láti mú ₦1 million wá. Wọ́n tó ní àṣẹ sọ́dọ̀ Ṣọ̀ún. Àwọn tá a lè sọ yìí, èdè kò sí nǹkan ṣé tí ìwà fẹ́ rọ́bà dandan kí wọ́n sanwó kẹ́yìn tó rọ́bà láti jẹ́ pẹ́sidẹ́ǹtì.
Ìgbà.
Wọ́n di price wọn ò jẹ́ kó ní àṣẹ ìsọ̀dá látàrí pé wọ́n ní wá.
Allahu Akbar.
Ọ̀rọ̀ mo tí wọ́n ṣe lẹ́tà tí wọ́n kọ yẹn, lẹ́tà tí wọ́n kọ yẹn, wọ́n kọ́pì ẹnìkan tá à ń pè ní Pàràkò yìí. Pàràkò yìí yẹn hierarchy òun ló mẹ́sì sí chief náà. Wọ́n kọ́pì àwọn Muslim Council. Wọ́n kọ́pì àwọn Special Committee on Islamic Affairs. Ṣùgbọ́n wọn ò jẹ́ kí wọ́n ní access sí bàbá Ṣọ̀ún yẹn rárá rárá.
Ǹjẹ́ kó fly. Ǹjẹ́ kí lẹ́tà fly rárá.
Àtọ̀ wọ́n wá gbé ìgbà tí wọ́n wá gbé tọ́lí, àwọn wá gbé lọ fún bàbá Ṣọ̀ún yẹn láàfin. Bàbá Ṣọ̀ún yẹn bí ṣe fojú kan tọ́lá àti sáà nígbà ilé ẹgbẹ́ ìjọ lè wọ́n yìí. Ilé yìí ò lè jẹ lè wọ́n yìí.
Allah.
Ìfásírù ńkọ́?
Kọ́. Ètí bàbá sọ̀rọ̀ tẹ̀lé lónìí yẹn. Bí ìgbà wípé pa kò ní tó lè sí ìwọ́n nìyẹn, àwọn ẹnìkan tá à ń pè ní ìjìdó tí wọ́n tó lówó nínú ìlú, wọ́n ti ra bàbá yẹn náà. Bàbá yẹn wọ́n sọ pé ẹni tó gbogbo oríkèé ta sí yìí, ẹni tó gbogbo oríkèé ta sí yìí, bàbá sọ yẹn wọ́n sọ wípé àà lágbájá ń kọ́.
Àbí?
Automatically bàbá sọ̀rọ̀ yẹn kò wá píìsì tọ́jà. Kọjọ́ kí nípa kọjọ́ kí nípa fàbí ṣe òṣèlú mọ́ra wọn bẹ̀ yẹn ni wọ́n fi wá install tọ́lé àìpé kò di ìmọ̀ l'Ógbómọ̀ṣọ́.
Tuntun.
So bí ó ṣe wá install rẹ̀ bó ṣe di ìmọ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹn, bàbá yẹn ò lò ju 21 days lọ lẹ́yìn ìgbà tó install rẹ̀ tán ni bàbá yẹn kú.
Allahu akbar.
Inú ilé ìfẹ́ tù. Àwọn tó sì ń ja ìjà yẹn sọ pé àwọn ò ní gbàṣẹ tí wọn ò bá lè sọ bàbá ọmọ yìí.
Allah.
Tí wọn ò bá lè sọ bàbá rẹ̀ kó lè sọ nǹkan tó ti jáde ní méjèèjì tó gbé lọ rárá. Kọjá gidi kọjọ kan wọ́n tàbí fọ́ọ̀tì tó tàbí ṣe tí wọ́n ń ṣe.
Ń ṣe lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló kàn fáwọn gọ́ọ̀fẹ̀ wọn bẹ́ẹ̀. Ìgbà tó wá di ọjọ́ tí wọ́n tọ̀ bá rẹ̀ on 19 November 19, 2021, àwọn station tó bá ń pè ní Agility FM branch BCOS ní Broadcasting Corporation of Oyo State. Wọ́n ní FM kan tí wọ́n dálẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Wọ́n wá invite èyí pé kó wá grant interview ìjọ tí wọ́n tọ̀ka rẹ̀ yẹn. During the course of interview tí wọ́n ṣe fún un, ibẹ̀ làṣírí ti wá tú. Àwọn béèrè pé báwo ló ṣe relate mọ́ ilé ayé l'Ógbómọ̀ṣọ́. Ọwọ́ asọ̀tàn ọwọ́ adárúkọ ìkàngun tó ti jáde, ibi ìkàngun báyìí lòun ti jáde. Ìkàngun tó wà lòun ti jáde yẹn, ìkàngun tó lòun ti jáde yẹn, gbogbo information tó sọ pátápátá àwọn òfin ẹ̀mí nìkan kò ní rárá rárá tọ̀.
Allahu akbar.
Ibẹ̀ lójú àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n ti parọ́ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ lójú tàwọn ìjọ wáyà tó yé ọdún ìfihàn wa.
Allah.
Bóníkàlùkù ṣe bẹ̀rẹ̀ sí back out nìyẹn. Bóníkàlùkù ṣe bẹ̀rẹ̀ sí back out nìyẹn. Ní ìfọ̀gùn ẹyẹ tó lọ tẹ́ra rẹ̀ mọ́, àwọn márùn-ún ni wọ́n wà ní ìkànnì yẹn. Ó ní àwọn mẹ́ta ló wà bẹ́ẹ̀. Òun ní àwọn mẹ́ta ló wà bẹ́ẹ̀. Nínú àwọn mẹ́ta tó wá pè ọ wá mú bàbá bàbá rẹ̀ ó kìbọ̀ àárín yẹn.
Tuntun Ọlọ́run.
Bàbá bàbá rẹ̀ ló kìbọ̀ yẹn, kò sẹ́nì kankan tó ṣe ń jẹ́ bẹ̀ rárá rárá tọ̀. Bàbá rẹ̀ kò sẹ́nì kankan tó jẹ́ bẹ̀ rárá tọ̀.
Nínú nǹkan gbìyànjú nínú àwọn èèyàn márùn yẹn.
Nínú nǹkan gbòòrò yẹn, ibẹ̀ làṣírí yẹn ti tú.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó lọ sí local government origin, local government education yẹn nínú ọdún nípa rẹ̀ dáadáa. Ilé Ayílára méjì ló wà l'Ógbómọ̀ṣọ́. Ọ̀kan náà ló wọ ọ̀kan náà làwọn méjì o. A ní kan ní Òkè Àgbẹ̀dẹ, a ní kan ní Ìsàlẹ̀ Àfọ̀n. Ìwọ tó bá jẹ́ ọmọ ilé Ayílára Òkè Àgbẹ̀dẹ, ó lè kéèmù ilé Ayílára ní Ìsàlẹ̀ Àfọ̀n o. Because ní nǹkan ìlú local government level, different world ní wọ́n jọ wà, kò ní ṣe ibi tó súnmọ́ ara wọn rárá rárá.
Wow, okay.
Ìwọ tó bá jẹ́ ọmọ ilé Ayílára ní Ìsàlẹ̀ Àfọ̀n, ó lè kílèmù ilé Ayílára Òkè Àgbẹ̀dẹ. Torí pé ní ìjọba àwọn tó láyé wá pín sí yẹn, èyí tó wà ní Òkè Àgbẹ̀dẹ yẹn, òun ni òun gangan nìpìlẹ̀ ní ṣọ́ọ̀ṣì Ayílára l'Ógbómọ̀ṣọ́.
Ayílára ní ìsàlẹ̀ Àfọ̀n, extension ilé Ayílára lókè Àgbẹ̀dẹ ni. Ṣùgbọ́n oníkálukú ti dá dúró, kì í sọ̀rọ̀ 100 years, kì í sọ̀rọ̀ 150 years. Ṣùgbọ́n àjọ ń ṣe meeting papọ̀ ni. Àjọ ń ṣe meeting ilé Ayílára papọ̀ ní méjèèjì kẹrin rè. Ṣùgbọ́n èyí tí mo sọ̀rọ̀ yìí sì ń táwọn ọgbà Ayílára ni ní ó ká ló dé ìgbé Ayílára àti ìgbèrè wọn ṣé tòkè ní àbí dìsàlẹ̀. So ẹni tó wá jẹ́ tókè máa tókè ilé èyí tí mo sọ̀rọ̀ yìí sì ọmọ Ayílára òkè Àgbẹ̀dẹ lèmi. Àbẹ̀lẹ̀ Ayílára nísàlẹ̀ Àfọ̀n náà. So nínú méje yẹn, méje táwọn sọ wípé Ayílára jẹ́ yẹn, mẹ́rin mẹ́rin ló wà ní Àgbẹ̀dẹ. Mẹ́ta wà ní ìsàlẹ̀ Àfọ̀n.
Ìsàlẹ̀ Àfọ̀n.
Nínú local government origin tó wà lọ ṣe, ẹ lọ sí pé ọmọ ilé Ayílára lókè Àgbẹ̀dẹ lòun ìgbé káàkiri. Ìgbà tó lọ conduct interview ní Ajílété, ọmọ ilé Ayílára nísàlẹ̀ Àfọ̀n lòun.
Ah, ó di méjì.
Ó ti di méjì báyìí. Ìgbà làwọn tó jẹ́ ti ọ̀rọ̀ ìgbà tó wá yá, wọ́n wá ń invite ẹ̀fún ilé. Bó ṣe wá ní pé ọkàn òdì fún ní ìsàlẹ̀ Àfọ̀n yẹn, ọwọ́n tó gbé ọ̀rọ̀ sílẹ̀ Ayílára ní Àgbẹ̀dẹ yẹn padà. Wọ́n wá ń sọ fún yín pé ilé Ayílára ìsàlẹ̀ tó tún gbé lọ wá ká ní bàbá rẹ̀. Ibi tí wọ́n máa ń jù mí, ibi tí wọ́n ń jù mí, àwọn èmi kì í ṣe Ayílára, wọn kì í ṣe Ayílára. Wọn ò ní ẹni nǹkan kan pẹ̀lú Ayílára ní ìròyìn tó wà lókè Àgbẹ̀dẹ. Bó ṣe tó wá rí pé ọkùnrin tó ti fún bẹ̀rẹ̀, ọkàn tó gbéra rẹ̀ padà sí ìsàlẹ̀ Àfọ̀n ni. Ló bá fún mi ibi tó ń kó tó wọ́n nì. Ni wọ́n bá tó pa ń tàn pé ibi tó lọ tán wọ́n yìí, àwọn tó wà níbí yìí àti Ìjìgbò lọ́sùn state, èmi wọ́n ti gbé gbàgbé rárá. Bó ṣe tó rí pé wọ́n tó pa ń bọ̀ báyìí, ọkàn tó gbéra rẹ̀ lọ síbòmíì ni. So ìdí bàbá tí wọ́n ń fá káàkiri yẹn, ibẹ̀ ní ilé tí wọ́n discover pé automatically ọmọ yìí kì í sọmọ wa.
Daddy, you're looking for
So gbogbo àwọn àgbàlagbà tó wà ní north, everything, wọ́n ti rí pé òpùrọ́ lọmọ yìí. Bá ṣe ṣe tún yìí. Kódà ní ìpìlẹ̀ ìlú tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi náà wọ́n wá kírun lọ́dọ̀ rẹ̀, mo wá kírun lẹ́yìn ẹ̀ ní every Friday.
Yes.
Ògbómọ̀ṣọ́ ni mo kọ́ ilé sí tíyàwó àtàwọn ọmọ wà. Ṣùgbọ́n Ìbàdàn ni mo ti ń ṣiṣẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì secretariat ní Agodi nìbàdàn. Àfihàn yìí pé wọ́n sàkọ́kọ́ mọ́ rárá rárá ni ilé wa lọ́kàn, ilé wa lọ́kàn, àwọn kírun lẹ́yìn ẹ̀. Ohun tí ìgbà tó wà ní 2022,
Tuntun.
sọ̀rọ̀ pé 2021 ló dé yìí. Ìgbà tó di 2022, àwọn committee ilé Ayílára tí wọ́n wà ní diaspora, wọ́n wá ń yan àwọn delegate kan wá láti north wípé kó wá sí 4 days lórí ọ̀rọ̀ rẹ̀. Ìgbà tí wọ́n dé, èyí náà wà lójú ọ̀sán táwọn yẹn. Wọ́n bá yàn mí pé wọ́n ní ìlú gbogbo personally pé kí n jẹ́ akọ̀wé fún wọn. On 27 October and then on 28 October. 26 October, 26 October 2022 yẹn, ọgbọ́n síjọ́ Wednesday. 27 bọ́ síjọ́ Thursday. 28 bọ́ síjọ́ Friday. Ibi during the time tí wọ́n wá ń ṣe, wọ́n wá ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn nǹkan tó tí ẹ̀yìn gbà yẹn, Kọ́kọ́ invite. Wọ́n invite wọn, wọ́n invite ẹni tí wọ́n gbé alága ní. Àwọn tí wọ́n á yẹ wá ti question sí alága ní pé ǹjẹ́ ẹnu yìí rí? Bàbá yìí láti disclose níbẹ̀ wípé àwọn ọ̀mọ́ rí o, lágbájá báyìí ìlú gbígbá o. Lágbájá yẹn tí wọ́n á ní gbé wá yẹn, òun lè sọmọ ilé ayélujára, bàbá rẹ̀ wá kí ní ilé ayélujára ni o. Ọ̀dọ̀ àwọn bàbá ti tèmi gangan, bàbá tó bí bàbá mi, ọ̀dọ̀ wọn ló ti wá kí ní bàbá rẹ̀. Ibẹ̀ làwọn àṣírí wọn ti ń tú. Ìgbà tó di 27 ní tìta ṣe ní aṣọ ní ilé ayélujára lókè àgbẹ̀dẹ. Ìgbà tó di 27, wọ́n gbé mítì yẹn padà sí ilé ayélujára ní Sàlàfà. Wọ́n tún interrogate àwọn tó wà ń bẹ̀. Ibẹ̀ wọ́n tún discover pé àwọn àṣírí kan tó tún jáde níbẹ̀ yẹn náà, débi pé tọ́lá ń dọ̀bálẹ̀, ní ń dọ̀bálẹ̀ báyìí, ní ń dọ̀bálẹ̀ ike kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n dákun torí Ọlọ́run. 22 ló sọ yẹn o.
Wọ́n dákun tó lọ wọ́n tó àṣírí àwọn síta àbí kí ni?
Exactly. Àwọn yìí sí pé kọ́ dárúkọ bàbá rẹ̀, kó sì dárúkọ kan ti jáde.
Àbí?
So ibi táwọn àṣírí yẹn ṣáà ti ń tú nìyẹn.
Ọ̀tọ̀ wọn náà.
Meanwhile, as at that time, Ṣọ̀ún ò sí lórí ìlú mọ́. Ṣọ̀ún ti kú, ohun tí appoint náà mi, ohun tí appoint Ṣọ̀ún mi. So ibi àṣírí ti tú nìyẹn.
Allahu Akbar.
Débi wípé àwọn èèyàn wa tí wọ́n wá láti north nígbà yẹn, àwọn olówó yẹn ní láti mọ wá wọn káàkiri tó káwọn fún wọn lówó ìgbà kó fi bẹ̀rẹ̀ lọ́wọ́.
Wọ́n lè fọ
So òun ní kí ní yẹn ṣe. Wọ́n ṣe wá àwọn kan láàrin wọn báwọn dákẹ́, ṣùgbọ́n nígbà tí wọ́n padà béèrè wọn náà, àṣírí yẹn padà tú.
Allahu Akbar.
Lẹ́yìn eléyìí, ní that 2022 yẹn, àwọn Special Committee on Islamic Affairs àtàwọn olóyè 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 láàfin, wọ́n tún summon another meeting ní ọjà Green Central Mosque yẹn. Ibẹ̀ ni wọ́n ti ní kí wọ́n lọ gbé Kùránì wá, kóníkálukú wa máa búra.
Allah.
Àwọn tí wọ́n ṣàkówá tí ó rò pé wọ́n support òun, ìgbà tó sọ̀rọ̀ Kùránì, wọn kálukú wọn náà lè búra pẹ̀lú Kùránì, ọmọlọ́mọ kan wà lè darí àwọn jẹ́. Bá ti ní ẹ̀ṣẹ̀ ń tú nìyẹn o.
Allahu Akbar.
But after that time, kò bọ́ sórí social media. Ṣé mo pé social media ló tẹ̀ jẹ́ káwọn èèyàn gbọ́ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí? From the onset ló ti ní problem nínú ilé ayélujára yẹn.
Allahu Akbar.
But alhamdulilayi, fún ara rẹ̀ náà ló wá bọ́ gbà tó ní pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ di wàhálà ní ọ̀rọ̀ tó lọ́wọ́ bọ́ sórí social media tí wọ́n fi ń dá ìṣe bá ti àwọn èèyàn fi táwọn wá wò ó.
Social media sympathy ni, bẹ́ẹ̀ni.
So wọ́n ti wá ra àwọn bloggers tí wọ́n fún lówó tó kọ́ wọn promote ẹ̀ tó kọ́ mọ́ ayélujára fà ní. Ìgbà tó di 2023, ọ̀rọ̀ yẹn lé, ọ̀rọ̀ yẹn lé, ọ̀rọ̀ yẹn lé gan, ọ̀rọ̀ yẹn lé gan, tí àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ afọbajẹ, tí àwọn náà ti lọ ṣèwádìí lábẹ́nú, wọ́n gbé ọ̀pá àṣẹ ìlú, wọ́n gbé lọ káàkiri káàkiri. Wọ́n padà get information yìí pé kò ní blood link kankan pẹ̀lú wa nínú ilé ayélujára.
Allahu Akbar.
Ìgbà táṣìírí yẹn wá tú, the next wá ṣe ní pé àwọn olóyè kan ti ní pé wọ́n gba kóòtù lọ wípé àwọn afọbajẹ ní wọn láti àṣírí ọ̀hún tó. Sọ́wọ́n ti tún gbà yẹn o. Ẹni tó dẹ̀ ń jẹ́ tó dẹ̀ ẹ̀ di àwọn afọbajẹ, Kírísítẹ́nì ni.
Ìjọba pàdé wọn pé tọ̀ kírísítẹ́nì, àwọn kírísítẹ́nì wọ́n fẹ́ jẹ ìlú tó ń jẹ́ mùsùlùmí ní ìlú.
Ah, mùsùlùmí rẹ̀ ní gbọ́rọ̀ ẹ̀.
Sọmọ pé tó bá tún gbọ́ ẹ mọ̀ wípé ẹ mọ̀ wípé ẹ tó bá ń gbọ́ ẹ mọ̀ wípé á
Kò tó
kí bàbá mi kí lóun ti yẹ mùsùlùmí náà kí lóun
mùsùlùmí ló máa fi sọ̀pọ́ọ̀tì. Allah.
Ó ṣe rí nìyẹn.
What a manipulation. Manipulation.
End manipulation at the end of the day, ó padà lọ bẹ̀bẹ̀ o, ó padà lọ bẹ̀bẹ̀ o wípé òun withdraw court case yẹn. Àwọn olóòrùn ní àwọn ò ní gbà tó bá àwọn ti gba lọ́yà, àwọn ti everything. Ó padà san 1.5 million, ó padà san 1.5 million fáwọn olóòrùn yẹn kó tó withdraw case yẹn.
Allahu Akbar.
So bó ṣe wá sọ, kò wá sọ kankan fáwọn èèyàn kó òun withdraw case yẹn, ṣe kíní kan. Ìgbà tó lọ́jọ́ Jímọ̀, ìgbà tó lọ́jọ́ Jímọ̀ kan, àwọn bàbá tí ó gbà yẹn, àwọn ti lọ káàkiri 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 káàkiri, àwọn ìlú ti ń lísì sí wọn pé àdéhùn nǹkan kan wà ní ọ̀rọ̀ yìí. Àwọn bàbá yẹn bá lọ sí Central Mosque lọ́jà gbó, wọ́n ti fojú kan àwọn bàbá yẹn ní Central Mosque lọ́jà gbó báyìí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí lu àwọn bàbá yẹn yẹn.
Ah ah.
Ṣe ibi tán bọ̀rọ̀ dé yẹn, wọn náà bàbá yẹn lọ sí Central Mosque Ọjà Ogbó, wọ́n lè bẹ̀rẹ̀ sí ń lu àwọn bàbá yẹn. Evidence yẹn lélẹ̀. Mo kàn ní kí n mú yẹn wá gẹ́gẹ́ bí ẹ̀rí tó ń sọ láàárín yẹn. Bismillah.
Ní mọ́sálásí, bàbá àgbàlagbà tó jẹ́ nígbàjí ní òdìdí Mahmood family yẹn, wọ́n ní bàbá yẹn àtàwọn márùn-ún nìkú bàbá yẹn, wọ́n jẹ́ wọn mẹ́fà.
Tọ̀tọ̀ lọ.
Wọ́n bẹ̀ kò sí tẹ́ bá rí fídíò yẹn, kódà mo lè fẹ́ mi fídíò yẹn sí, kò sí bẹ́ẹ̀ ṣe rí tí ẹ kú ní tí ẹ ní sunkún.
Allahu Akbar.
Ṣé àgbàlagbà ló ń ṣe báyìí? Bọ́ọ̀lù ṣe tó bọ́ọ̀lù ṣe escalate bọ̀, bó ṣe escalate bọ̀, bó ṣe escalate bọ̀ nìyẹn.
Tọ̀tọ̀.
Bí wọ́n ti wá ní àwọn bàbá yẹn tó sọ̀rọ̀ pé the next thing tó ṣẹlẹ̀ gbọ́ngàn dé police station báyìí, wọ́n transfer case àwọn bàbá yẹn ní ọjọ́ yẹn gbogbo, wọ́n transfer lọ sí Ìbàdàn. Bí wọ́n ṣe wá na àwọn bàbá yẹn, ṣe mọ̀ pé Jésù àtọ́lé àyíṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí rẹ́rìn lórí ibi tó ń ṣe nígbà ní tó ti ṣe nígbà níjọ Friday yẹn ni. Ta ni ó jẹ́ ọmọ inú ilé tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ inú ilé ni wọ́n tún wọ́n mọ̀ ní àwọn bàbá àgbàlagbà nínú tó sì máa rẹ́rìn.
Ọmọ dùn. Allah.
Kódà ní ìjọ yẹn, kò sí nǹkan kan tó kọ̀sẹ̀ láti fi nígbà yẹn kalẹ̀ kẹ́lẹ́ ní ìgbé nígbà yẹn kó lè ṣe fúgbà yẹn lọ, tó bá jẹ́ pé wọn tó bá jẹ́ pé dákàlà nínú ilé ayélujára ni.
Kò ní dá wọn dúró.
Ẹlẹ́rìn ni. Ó tó wá dijọ́ kejì, ó tún lọ sí Ìbàdàn, wọ́n tún lọ competition against àwọn bàbá yẹn.
Débi pé ó tún wá kó àwọn nǹkan láwọn tá a sọ pé ní wọ́n Ayílára ni wọ́n pé kí wọ́n dì náà bàbá mi pé bàbá mi sọ nínú Ayílára. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ níjọ́ kejì tí wọ́n kọ́ àwọn bàbá yẹn Ìbàdàn. Without any trial, without any trial, wọ́n ti àwọn bàbá yẹn mọ́lé for complete 9 days.
La ilaha illallah.
Tí wọ́n kó wọn lọ sí prison, tí wọ́n kó wọn lọ sí prison lágbègbè Ìbàdàn. Bàbá tí wọ́n nà yẹn, àgbà fà ní bàbá yẹn. Bàbá yẹn ò jẹun fún ibi ọjọ́ 9 fún ìgbà bàbá yẹn nílé. Bàbá yẹn ní kàkà wàláyé ẹ̀mí àwọn yà lórí ọ̀rọ̀ yìí ni wọn nígbà.
Allahu akbar.
Gbà tó ń jáde kúrò ní prison service, wọ́n tàbí wọn sí court. Wọn bàbá yẹn. Ṣé ẹ mọ̀ wípé tó wọ́n ní àtàwọn tí wọ́n jọ wá competition sí wọn? Wọn ò yọjú sí court fún 22 months. Ìgbà tí wọ́n padà rí ẹnìkan kan lórí case yẹn ní court padà transfer to court yẹn.
Ní gbọ́kànlá fọ ọwọ́ ńlá ọwọ́ kìíní ní báwọn bàbá yẹn ní ilẹ̀ yìí.
Exactly, wọ́n lá ń sọ fún àwọn bàbá yẹn pé kí wọ́n sàn ìdá tó kéde àwọn ò ní da tọ́lé àwọn àmì mọ́. Àwọn bàbá yẹn ní kò sí nǹkan tó jọ. Àwọn bàbá yẹn ní kò sí nǹkan tó jọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí táwọn bàbá yẹn tó dé, àwọn League of Imam and Alfas lÓgbómọ̀ṣọ́. Àwọn náà tún wá wọ́n tún wá invite all the stakeholders. Wọ́n invite ìdílé Ayílára. Àwọn bàbá wọn jáde, wọ́n lọ sí ọ́fíìsì àwọn League of Imam and Alfas. Wọ́n gbé kọ́, wọ́n ní wọ́n ṣàlùwàlá, wọ́n ṣàlùwàlá, wọ́n ní kí wọ́n búra, wọ́n búra nítorí ní ìsọ̀rọ̀ ní ilé Ayílára fẹ̀. Wọ́n wá invite Yunusa wípé kó lọ yẹ̀dí kọ́ wá sí báwọn bàbá yẹn ṣe ṣe iṣẹ́ wọn pé kò lè bí bẹ́ẹ̀. Lílọ tí ò wá lọ, bàbá wa dúró dúró dúró, ìlú wọ́ọ̀sì tó máa sọ̀rọ̀ ní pé wọ́n kàn dìpọ̀ àwọn ọlọ́pàá wá bá wọn ní Lagos náà pé orí náà wọ́n stop nǹkan tó ń ṣe, wọn gbọ́dọ̀ ṣe mọ́. Bí kò ṣe ṣe wọ́n ní báwọn ṣe wá kọ recommendation letter tí wọ́n sí àwọn afọbajẹ ìlú yẹn pé nǹkan báyìí làwọn ṣe o, League of Imam Alfas làwọn àwọn anything tó bá jọ mọ́ ọ̀rọ̀ Islam, dandan ní káwọn Ṣùgbọ́n ní táwọn discover nìyí.
Wọ́n dá sí i.
Àwọn Special Committee on Islamic Affairs, àwọn náà fi the same thing bí tọ́jú àwọn náà gbọ́dọ̀ ṣe nìyẹn o.
Kò tún yọ wí náà.
Ṣé mo ń pé kábíyèsí yẹn, ọba yìí ti dòrí àlefa yẹn rárá rárá nígbà yẹn.
Láàárín àwọn olóyè àtàwọn àfáà méjì ṣẹlẹ̀ àtàwọn bàbá ilé ayé rárá.
Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn, àwọn tó kò dà sí dá sí. So the next thing wọ́n máa ṣẹlẹ̀ ní wípé along that line, èmi ọba jíjẹ ìlú kan. Ọmọ ibi tó president ọba yìí ó sì match àsọba. Bàbá tó jẹ Ṣọ̀ún yìí, bàbá yìí ò bá ti di Ṣọ̀ún o. Because níbi wọ́n ti ń jẹ ìlú Ṣọ̀ún ruling houses yẹn, Muslim dominated houses ní. Yìí ní bàbá gbéra ló bá lọ sí ṣẹ̀fẹ̀, bá lọ ń sọ fún gọ́ọ̀mùtì Mákindé pé tọ́ mùsùlùmí tí ọba ló gbọ́n sọ o.
Ọmọ mùsùlùmí rẹ̀.
Wọ́n ti ní lọ́gbọ̀dọ̀ di ọba o. Ọ̀nà ń sọ fún gọ́ọ̀nà tó jẹ́ Christian wípé lókùn náà sọ dandan mùsùlùmí lọ́gbọ̀dọ̀ di ọba o. Ẹ kí nìkan wọ̀nyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ìgbà tí ìyẹn Sọ máa lé ẹ̀sìn. Ọkà mọ́wọ́ ẹ̀ẹ́ mùsùlùmí ọ̀gbọ̀dọ̀ gbéra kò sí ẹ̀nù. Mo ṣe ní pé bàbá yẹn sì match ṣàǹtí bàbá yẹn gan kò fi ẹ̀fẹ́ contest rárá fún ọba. Àwọn chances tí nígbà yẹn sọ ìlú ní bàbá yẹn tó fi sọ pé òun náà ní interest láti jọba yẹn.
Àtúnṣe lẹ́tọ̀ọ́ sí.
Ó sì lẹ́tọ̀ọ́ sí ọmọ nínú bí bàbá yẹn ṣe imagine yẹn. Bàbá yẹn wá bí máàgì tán, ó sì tó fà ọmọ ra every Friday wọ́n bẹ̀rẹ̀ lọ sí àdúrà ní ààfin ọba yẹn. Every Friday gbogbo mùsùlùmí ní ibi tá a ti máa ń ṣàdúrà níbẹ̀.
Àyè tí wọ́n á bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀n lọ́bẹ̀ ọ̀n ṣàdúrà iṣẹ́ bíbí. Ìtì yẹn tó mú nínú ilé ayélujára, ìtì yẹn mú ṣàwọn pé nípìnlẹ̀ ó sì di ìwọ́n yẹn gbàrà ilé ti tọ́jú special place kan fún un wípé ibi tí ó ti mú un gba àwọn àlejò tó bá wà ìmọ̀ọ́mù wá gẹ́gẹ́ bí ilé ìmọ̀ọ́mù. But nínú ibi tí wọ́n fún wọn, wọ́n ní kọ́ńpléǹ wípé ara mi òun nínú rẹ̀. Nítorí ìgbà tí àwọn kan wọ́n máa ń da wọn láwọn nínú ibẹ̀ yẹn. Àwọn bàbá tiwa, àwọn bàbá wa tí wọ́n ti sùn, tí wọ́n ti kú. Àfẹ́fẹ́ tó kìí ṣe ẹ̀jẹ̀ inú ilé ayélujára wọn ò fi lọ́rùn kalẹ̀.
Allah.
Ìwọ́n ń sáré, ìwọ́n ń sáré ọ́fíìsì, kò sí ìwọ́n kankan tó ní ọ́fíìsì ìlú Ògbómọ̀ṣọ́. Inú ilé anywhere, inú ilé wọn ní ọ́fíìsì wọn ni wọ́n wà, especially family house.
Àbí wọn.
Nígbà tí wọ́n bá kọ́ ilé tó jẹ́ personal house wọn, ẹ ẹ̀ lè lọ bá wọn bẹ̀rù àti ẹ bá mọ̀ wọ́n, ṣùgbọ́n family house wọn tí wọ́n entertain ẹni àlejò anybody wá fẹ́ wá tí wọ́n wà. Irú bàbá ìlú ní Ìbàdàn, irú bàbá ìlú ní Ìbàdàn, èyí tí mò ń sọ̀rọ̀ yìí mo ti gbọ́dọ̀ wọn. Inú ilé wọn ní kí lórúkọ ìlú bẹ̀ ni ibẹ̀ wọn tí wọ́n ta tí wọ́n ti ń gbàlejò. Despite the fact pé bàbá yẹn náà ní personal house ọkọ́. Ọwọ́ sàṣàrí ó ṣe gbogbo ẹ̀, wọ́n jíjà àwọn Special Committee on Islamic Affairs, wọ́n padà bá gẹ́ẹ̀tì, wọ́n padà kọ́ ọ́fíìsì fún inú Central Mosque yẹn. Ibẹ̀ ló ti wá wà comfortable. Ilé rẹ̀ wà ń bẹ̀rẹ̀, kitchen wà ń bẹ̀rẹ̀, bedroom wà ń bẹ̀rẹ̀, bedroom wà ń bẹ̀rẹ̀ ní ọ́fíìsì yẹn. Wọ́n fọ́níṣẹ̀ fún wọn, ó kà ga bí ọba. So wọ́n ṣàṣìwà bẹ̀rẹ̀ ní ibi wọ́n wá tún báyìí ní wọ́n á ti kúrò nílé tọ́lọ tí wọ́n fún ọ nígbè kọ́ lọ tọ́lọ rẹ́ǹtì tó ẹnìkan fún ní ibìkan sóòrè yóò máa gba ọ́fíìsì lọ anybody tó wá fẹ́ rí ní ọ́fíìsì yẹn lọ́sì lọ́ba. Ó bẹ̀rẹ̀ sí boycott ibi tí ìdílé fún un. Ìgbà wọn dé síbi kan tí wọ́n á di pé àwọn àfáà yìí náà ti rí pé lóòótọ́ wọn yóò tọ́ wọn yára rárá, kí ní ẹgbẹ́ sí hip hop, bẹ̀rẹ̀ sí hip hop, àwọn èèyàn tí mo ti ń ṣẹlẹ̀ gángan fúnra rẹ̀ ọwọ́ lọ sọ́dọ̀ kábíyèsí tuntun yìí. Ọwọ́ á ń sọ fún kábíyèsí tó tọ̀ àwọn ará ilé mi wọ́n fẹ́ yí ìlú mi, wọ́n ní kinní kan, wọ́n ní kinní kan. Ọba kò kìjẹ́ńṣà local government college yẹn ìlú ọ̀nà gbé fún bàbá. Bàbá sọ̀rọ̀ wọn ní àá ká ẹ̀rọ ọmọ ilé wọn lè tọ́ o, ọmọ ilé wọn lè tọ́ o. Bàbá sàdá ló síbẹ̀. Ìgbà tó dijọ́ kejì, àwọn ọmọ kó ti lọ, àwọn ọmọ kó ti lọ, ìdílé kọ̀ọ̀kan lọ ń kí kábíyèsí tuntun, wọn lọ ń kí kábíyèsí tuntun, kábíyèsí tuntun sọ̀rọ̀ dé. Bí ìdílé tiwa náà ṣe lọ sáàfin nìyẹn. Ibi afẹ́wá kíkà àbálọ kí kábíyèsí yẹn. Ìgbà tá a kí kábíyèsí tán làwa sọ fún kábíyèsí pé tọ̀ ó lè tí wọ́n lé wa nínú ilé ayélujára o. Bàbá wa ní olùkọ́ Àlórí ìfi bàbá wa ní àtọ́wọ́ ẹgbẹ́ mi lọ́wọ́ ní ilé ní ẹ lọ sí police station.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ lọ rìpọ́ọ̀tì. Ìgbìmọ̀ wa tún sọ wípé olùtọ́jà wa kì í ṣe ọ̀rọ̀ olè police station. Ọba tẹ́ ẹ wá jẹ l'Ógbómọ̀ṣọ́, ọba gbogbo ìlú ni yín. Tí ọba sí ti ń jẹ́ l'Ógbómọ̀ṣọ́, ẹ ò lè jẹ ọba o.
Bẹ́ẹ̀ni.
Torí ẹjọba lórí gbogbo lékílé l'Ógbómọ̀ṣọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Láṣọ wa máa ní kí n tó ṣẹlẹ̀ sí wa. Bàbá mi wá sọ fún wa pé á ó sì ṣẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ àwọn kò tí tó ọjọ́ 5 o. Tó fún àwọn kankan hàn òun táwọn sọ pé kódà 99% tó ti nínú ọmọdé náà lè tọ́, àmọ́ ẹ̀yìn ìdílé ni wá yìí, ìdílé náà àkọ́kọ́ lọ yìí, bàbá tó gbé bá lé lé lọ wọ́n jẹ́ the headless person nínú ilé àjọlọ sí ti àjọlọ bá bàbá mi o.
Olórí ẹbí.
Ẹni tó jẹ́ alága lé olórí ẹbí, ẹni tó jẹ́ alága lé, ẹni tó jẹ́ akọ̀wé ilé, everybody àtọkùnrin àtọkùnrin lálọ́.
Allahu Akbar.
Ọ̀rẹ́ àwọn á ọ̀rọ̀ àti ọ̀rọ̀ tó wà náà yìí ó sọ àwọn lọ́wọ́ o. Ṣùgbọ́n nǹkan táwọn ń ṣe wípé àwọn fún àwọn ọmọ nfẹ́ sí ní àwọn fún ní déètì tẹ́ wá sí ààfin yìí àtolórí ilé àti gbogbo ẹ̀, ẹni èèyàn mẹ́fà láti ìkángun tí ó yìí gbàtẹ́ ní méje ní obìnrin lóṣù keje, obìnrin lóṣù keje ní mẹ́fà ní obìnrin lóṣù keje. Torí náà ẹni ẹnì kọ̀ọ̀kan láti gan kọ̀ọ̀kan nínú ilé yẹn, àwọn fún ní déètì ẹwà.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn fẹ́ sí òun náà, àwọn èèyàn fẹ́ sí òun náà, kóun náà mú èèyàn mẹ́fà wá
Bẹ́ẹ̀ni.
láti kángun tiẹ̀ kẹwàá pàtàn.
Tuntun lọ.
Ṣé ọba yẹn ti lọ jù?
Kò ṣe ṣe jù.
Fọ́sí jù náà wọ́n wá fún wa ní déètì. Ọba wá dìde, wọ́n wá fún wa ní déètì. Bàbá mi wá ń sọ fún wa wípé ẹgbẹ́ rẹ dáadáa o, òun kì í ṣe ọba alábòsí o. Tí ẹ bá wá pa ìtàn tí ọmọ yìí tó bá jẹ pé wọ́n lọ fìdí òdodo múlẹ̀ wípé ọmọ ilé ayélujára ni, òun kọ fún ọmọ yẹn pé ọmọ ilé ayélujára ni for life, tá a bá sì lọ sẹ́nu court á mọ̀ jẹ̀bi bọ̀ ni. Òun ò ní lè ṣèṣì wa. Wọ́n fáwọn date, wọ́n fẹ́ ní date, wọn ní ká pàdé. Òun kálukú wá pàdé. Ìgbà ká wọ̀ bẹ́ẹ̀, wọ́n ní kó kálukú wọ́n mú lọ fàlùwàlá. Ká lọ bí Kùránì ká kọ́kọ́ búra ká tó bẹ́ẹ̀ lọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ wípé nínú gbogbo àwọn tó kó wá pátápátá, ẹnìkan péré ìwọ́n lọ́jọ́ ní láyé lára ní gbogbo àwọn tó kó wá ní mẹ́fà yẹn?
Allahu Akbar.
Ìgbà táwa bẹ̀rẹ̀ sí pàtàn, ó lọ sí cháàtì ya, ó lọ sí cháàtì kan, cháàtì ranù kan tí ń gbé káàkiri lọ sí inú cháàtì yẹn ní òun ti mú inú cháàtì tó ń gbọ̀ngàn fọwọ́ ara rẹ̀ yà inú wọn ti mú. Àwa ń pàtàn ẹ̀yin bí ẹ̀yin ṣe jẹ́ nínú àwọn tó kó wa ní ọ̀rẹ́ dẹbí làwọn, ọ̀rẹ́ dẹbí làwọn. Nígbà ọ̀rẹ́ láyé ni ọ̀rẹ́ dẹbí, ṣé bàbá yín kan wà nínú ọ̀rẹ́ àwọn bàbá wa làwọn kìíní kan, àwọn náà ti mú lórí, àwọn náà ti múlẹ̀ nínú láyé lára pa. In short, àṣírí ṣá tú.
Tuntun lọ.
Ìjọba lọ àṣírí tú. In fact, ó sun ẹkún jáde níbi bá ti ṣe ló ti yẹn ni.
Ní kábíyèsí.
Nínú ààfin Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ yẹn. Àwọn èèyàn ti jáde, àwọn èèyàn rẹ̀, àwọn akọ̀fọ̀, àwọn sáláfí tí wọ́n gbọ́n ṣe, wọ́n ti ń parí fáwọn nígbà wọ́n sá kóra wọn lọ sí Central Mosque, wọ́n tẹ̀lé lọ Central Mosque. Nígbà tó máa fi tó alẹ́ pátápátá níjọ́ náà lọ́hùn-ún, wọ́n sí ní ìdílé tó jẹ́ ọ̀kan lára àwọn olóòtú wọn sponsor rẹ̀.
Ni wọ́n bá gbé ìyá rẹ̀ wá tó ìyá rẹ̀ náà wà ní káká kó bí ìyá ìyá rẹ̀. Ìyá ní apàdé aago 7 alẹ́ làbá ti kóra wa lọ sáàfin aago 7 alẹ́. Wọ́n ní kí ìyá rẹ̀ sàlùwàlá, ìyá rẹ̀ sàlùwàlá everything. Wọ́n ní kí ìyá rẹ̀ búra. Ìyálòde ìlú, ìyá yìí láti gbọ́ ìlú tó rọ́, ó gbọ́ tó ń yán nígbà tí wọ́n fẹ́ wà nínú òkú. Ìyá yìí láti sọ pé ìyá obìnrin ìlú náà tí wọ́n bá dẹ̀ tó ní ìyálòde ìlú, àdàkẹ́ àjẹ́ ni wọ́n ń pè ní ìyálòde ìlú. Níbi táwọn ìlú táwọn dé yìí, ẹ sọ òdodo. Wọ́n wá bí ìyàwó ìyàwó ní à òun ò bímọ, òun ò bọ́mọ kankan sílẹ̀ ayé lọ́wọ́.
Allahu akbar. Ìyá sòótọ́.
Òun ò bọ́mọ kankan, ìyá sòótọ́, òun ò bímọ kankan sílẹ̀ ayé lọ́wọ́.
Allah.
Àwọn àfi àṣà kan èmi tí mo sọ̀rọ̀ mo bá dìde, òun ni ní kọ́sọ̀ méjì fún ẹ̀yìn.
Allah.
Ọba ní kí n béèrè béèrè tó fẹ́ béèrè. Mo bá ń sọ fún ọ wípé tọ̀ ní ilé ayélujára, tó bá jẹ́ pé ìrẹ̀lú ní ọkọ nílé ayélujára,
Bẹ́ẹ̀ni.
ṣé ilé ayélujára òkè àgbẹ̀dẹ, ṣé ẹni tọkọ nínú àgbélé ayélujára sàlàfà?
Ìsàlẹ̀.
Wàláhì àgbẹ̀ ìyá yẹn ò rí nǹkan kan sọ.
Àfàtọ́ yá sì wà ń bẹ̀.
Ìyá yẹn ò lè dá nǹkan sọ. Ọwọ́ abẹ́ tó ó jìnnà sí ọ̀rọ̀ tó bá ní ìgbòrújọ́ náà ó lè ní ìyá rẹ̀.
Allah.
Ìkọ́ wọ́n ti kọ́ ìyá yẹn pé bí báyìí ìyá yẹn ti sọ̀rọ̀ bọ̀, ìgbà bá yọ kọ́sàn jáde, ìyá yẹn ti sọ, kò lè dá àǹfà yẹn.
Ètò Ọlọ́run.
Mo ní kọ́sàn lẹ́ẹ̀kejì onígbò ìyá, ẹ dárúkọ àwọn tẹ́ ẹ jọ sórogún.
Inú ilé ayé lára.
Nínú ọlọ́wọ́. Ìyá ìwá ní ìwọ̀n mẹ́rin kankan.
Tó Ọlọ́run.
Ó ní ìwọ̀n mẹ́rin kankan, àyàfẹ́ nìkan tó ń jẹ́ sílífà. Àyàfẹ́ nìkan tó ń jẹ́ sílífà. Sílífà ní wà ní sílífà ní kéwú fáìn. Sílífà ní kéwú ẹ̀sán ọkọ rẹ̀ kì í sọmọ ní ilé ayé rárá. Wàláhì, bí wọ́n ṣe gbé ayẹ jáde kúrò ní ààfin nù.
Allahu akbar.
Ìjọ náà Ọlọ́run ọba ni ọ̀pá wa, torí pé wọ́n ti sẹ́ẹ̀tì àwọn tó ń fẹ́ pa wá, wọ́n ti sẹ́ẹ̀tì wọn káàkiri. Wọ́n ní láti pa inú ààfin nígbà táwa fẹ́ jáde, especially ní target wọn.
Allah.
Wọ́n wá gbé mi jáde lọ́nà ẹ̀yìn. Gbogbo machine kan èsì mọ́tò ìgbé lọ́jọ́ yẹn, machine ogun lọ. Wọ́n wá lọ́fà lọ sílẹ̀kùn ibẹ̀ fún mi. One professor nínú LAUTECH tó pààkì mọ́tò ẹ̀ sínú pálásì yẹn, òun ló wá sáré jókòó lẹ́yìn mi. Àwa jọ jáde, àkànsáyé lọ, wọ́n sáré lọ tó ṣe jáde pé a ti bọ̀lẹ̀ jáde. Wọ́n tún sáré jìlá ìgbà tó bọ̀ fáwọn ti sáré jìlá jìlá dé ọ̀nà wa ti jìn ìgbà nígbà wá sí. Pòfẹ́sọ̀ yẹn ló wá gbé mi lọ ilé ènìyàn ni mo lọ sùn níjọ́ náà ní pòfẹ́sọ̀ yẹn.
Allah.
Ìyàwó mi àtàwọn ọmọ mi, àwọn tí wọ́n bá mi kó wọn fún ilé.
Lórí rẹ̀ máàmù.
Ilé ọ̀rẹ́ lédè, ilé ọ̀rẹ́ náà. So the next thing tó máa ṣẹlẹ̀ ní pé ìgbà tó dijọ́ kejì láàárín alẹ́ yẹn síjọ́ kejì, wọ́n sáré lọ bá ìyá rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ọ̀lá tó bí ìyàwó yẹ kí ìyàwó sọ̀rọ̀ ní, yẹ kí ìyàwó sọ̀rọ̀ ní. Àwọn tí wọ́n wà láàfin, àwọn olóyè, àwọn ti mú fact tí wọ́n ti mú information tí wọ́n need.
Allah.
Wọ́n bá gbé àbúrò ìjọ kejì wá ní kí ọmọ á tún ọ̀rọ̀ ẹ̀yìn kí wọ́n tún ọ̀rọ̀ tó wọ́n sọ lánàá, wọ́n mọ̀ tó sọ. Àwọn olóyè kí wọ́n lọ́rùn níbi wa ẹ̀sùn àtọ̀rọ̀ sọ táwọn ayélujára kan ní gbogbo tí wọ́n fi rí. Chief dàbí ṣe ní tó láàfin yẹn, wọ́n ti gẹ̀ẹ́tì fáàtì báyìí, ọgbọ́ sórí nígbà yìí, ọgbọ́ sórí social media báyìí, ó sì bẹ̀rẹ̀ sí bú ọba yẹn wípé ọba Kìrìsìtẹ́nì yóò yọ mùsùlùmí, ó sì gbogbo Bó ṣe bẹ̀rẹ̀ sí bú ọba yẹn láti gbà yẹn nìyẹn. So àwọn tí ìwà wa mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n wá ń wò ó pé àbí ọba yẹn lórí ti Islam.
Bẹ́ẹ̀ ni wọ́n ti Ìsìlámù ní ọ̀bọ̀.
Àbí ọba yẹn lọ́fẹ́ jọ.
Ọ̀tọ̀ ọ̀rọ̀.
Ọba náà ń sọ yìí, panel tó set up ní ààfin yẹn, ó ní sọ wípé àwọn mùsùlùmí lòun kó sí panel yẹn.
Àbí náà ọ̀yọ́ pàwọn tó ń jọ ń fa ọ̀rọ̀ ní.
Mùsùlùmí ló ṣe tí a mọ panel yẹn. So àwọn èèyàn tí wọ́n á mọ tó ń ṣẹlẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí bú ọba yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún ọba yẹn ní Islam ní kinní kan ní tí ò lè ṣẹlẹ̀ wà.
Propaganda.
Ọ̀lọ́ bí mo ṣe ń darí sọ yìí, tó bá jẹ́ pé irọ́ mi bá pa, ó kù ní kọ́ lọ́wọ́ ọba kọ́ lọ́wọ́ kó sì lẹ̀ jẹ́ ní. Ó bá ṣẹlẹ̀ ní ọ.
Allahu akbar.
Láti ìgbà yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí.
Investigation against ọba.
Oríṣiríṣi wàlúwà làwùn, àwọn tí wọ́n jẹ́ sára sílẹ̀, àwọn náà wọ́n fọ́lú ẹ̀. Wọ́n á fọ́lú ẹ̀, àwọn náà wọ́n bá kó lọ́wọ́, kó lọ́wọ́, kó lọ́wọ́ ní ọ̀rọ̀ lọ́sí dé tó lè yí o.
Ìwà àbòsí Allah.
Ìgbà tí wọ́n dé stage kan, ó yẹ tó lọ kọ́ba mi ṣètò dé tó nìyẹn. Gbogbo ìdílé ayélujára pátápátá tí àwọn tá a bá ń dárúkọ ìdílé tá a bá ń sọ̀rọ̀ ayélujára, ìdílé ayélujára pọ̀ gan o ní Nàìjíríà yìí, sọ́jà ní Yorùbá tí a sì ní blood ní nǹkan kan pẹ̀lú ara wa.
Allah. Ọ̀tọ̀ Ọlọ́run.
Nílé ayélujára tó ń yẹn, a ní blood ní nǹkan kan pẹ̀lú ara wa. Tẹ́ bá dé Ìlọrin, ilé ayélujára wà ń bẹ̀. Tẹ́ bá dé ìlú Ọ̀yọ́, ilé ayélujára wà ń bẹ̀. Tẹ́ bá dé Ìbàdàn, ilé ayélujára wà ń bẹ̀. Tẹ́ bá dé ìlú side ní Ìbàràpá side of Ọ̀yọ́ State, ilé ayélujára kúnlẹ̀ gan. A lè ní any blood ní nǹkan kan pẹ̀lú ara wa.
Allahu akbar.
Ìgbà wa dé sèmi kan, bàbá wa, bàbá tó jẹ́ bàbá mọ́gàjì tó jẹ́ olórí ojú pátá, bàbá mi wá ránṣẹ́ sí tó kọ́ wá. Síbẹ̀ wọn bá lára ló pé ààrẹ oníbẹ̀rẹ̀ ni ọ̀yà mú déètì káwọn ránṣẹ́ pé gbogbo báyìí lọ́wọ́ máa bá wọlé.
Àbí?
Kọ́ wá sọ ìtọ́jú ìfìjẹ́ ní dáradára. Ohun tó ti alákọ̀ọ́kọ́ ọ̀yẹ̀ òun náà nínú ohun tó tẹ̀lé kejì ọ̀yẹ̀ òun náà nínú ọwọ́ mú tó tẹ̀lé kẹta, ó mú on 3rd September 3rd, 2023, òun náà nínú déètì yẹn. Wọ́n wá ń ṣe gbogbo àwọn ayélujára tó wà káàkiri Ògbómọ̀ṣọ́ ní north ní àwọn tó wà ní diaspora, tó wà l'abroad, wọ́n send representative gbogbo ẹgbẹ̀rún to send representative wa. Ìgbà tí ìdí tí ọjọ́ yẹn kú ọ̀la, a bẹ̀rẹ̀ sí discover pé à ń rí àwọn strange faces ní àdúgbò wa ní ìsàlẹ̀ àfọ̀n yẹn. A bẹ̀rẹ̀ sí so ọ̀kan nínú àwọn tí ó dẹ̀ wá fún meeting yẹn, ẹni yẹn jẹ́ Controller Nigerian Correctional Service. Ẹni yẹn jẹ́ àwọn láti report ní ẹni wá ní ká lọ sí police station, ká lọ request fáwọn ọlọ́pàá. Ìgbà tá a dé police station, ṣe òun ní police station yẹn, ṣe òun tó wọ́n ti lọ àwọn ọlọ́pàá yẹn pa. Débi wípé every Friday ní Central Mosque, wọ́n ló dìbò ọlọ́pàá wá síbẹ̀ ni.
Ah ah. Ọ̀gá.
Wọ́n wá débẹ̀, wọ́n wá lọ à ń pè àwọn kan ní Operation Bolt lọ́yọ̀ State. Ibẹ̀ ni mo kọ́kọ́ lọ. Wọ́n tí mo débẹ̀, àwọn náà ń ṣetán bọ̀ bá fáwọn ní logistic support. Logistic support wọ́n sọ ìdíwọ́ náà lọ.
Owó ni.
Àwọn olùkọ́ sí mọ́tò, àwọn ṣe ìdílé kan, àdínkù sí problem. Ẹni tí wọ́n jẹ́ commandant wọn sọ pé ṣáà ti dé police station ní mi tí lọ ọwọ́ ní kí n lọ sí police station lóògùn wọ́n á lọ sí police station yẹn. DPO Ti àdúgbò báwọn ó wà, but á fáwọn ológun báwọn tiẹ̀ sọ báwọn ó wà rárá rárá tọ̀ ní kò tọ̀ dípò wá ní kí n ṣe sùúrù kí n jẹ́ kó mọ̀ kọ́kọ́ pé area commander. Àṣé area commander sì ṣiṣẹ́ pẹ̀lú àwọn jínífà ní àwọn tọ́lá yìí. Bí DPO ṣe ń tó ṣe area commander yẹn, gbogbo conversation wọn èmi ń gbọ́. DPO yẹn láti máa sọ fún area commander, láti máa sọ fún DPO pé yes, ọwọ́ ti tẹ̀wọ́n nìyẹn, gbogbo àwọn nínú ẹ̀ pátápátá máa kó. Àwọn tó wá gbé yẹn báyìí, fine, wọ́n jọ́ fún ọmọ ní à sà kò nídìí, ẹ jẹ́ kí n ní lọ, ẹ jẹ́ kí n padà wá. Mo fi ní mẹ́tọ̀dì nígbà tí wọ́n kúrò bẹ́ẹ̀ yẹn, wọ́n kúrò wọ́n á lọ fún ẹni tó wọ́n rí níṣẹ́ yẹn, commandant control general Nigerian Prison Service yẹn. Àwa ní no, there is no problem. Àwa ṣe get contact pẹ̀lú ẹni tó jẹ́ commandant general àwọn prison bọ́ọ̀sì yẹn nìbàdàn. Ìyẹn lọ́sẹ̀ wá wọ́n wá ṣe wá deploy àwọn prison bọ́ọ̀sì ní wà fún wa níjọba fẹ́ ṣe meeting. Níjọba fẹ́ ṣe meeting tó ní ìyẹn gangan tó gbé Sunday yẹn. Ṣé ọ̀nà tó gbà tí aago 6:30 ní àfihàn báyìí, wọ́n ti deploy ọlọ́pàá wá, àwọn ọlọ́pàá ti dé. Ṣé àkókò báwọn ọlọ́pàá yẹn tó mọ̀ lẹ́yìn mọ́? Wọ́n padà bọ̀ wá, wọ́n ti deploy àwọn ọlọ́pàá wá, àwọn civil defence wọ́n ti dé, àwọn àmọ̀tẹ́kùn wọ́n ti dé. Wọ́n á bẹ̀rẹ̀ sí shoot lẹ́gbẹ̀ẹ́ mi wà ní káwọn aráàlú òkú, kí ló ṣẹlẹ̀ báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí? Débi pé àwọn ọlọ́pàá yẹn ní láti wọnú àwọn ìyá wa wà bí àwọn àgbàlagbà ikú wọ́n fẹ́ ṣe meeting, ikú wọ́n fẹ́ ṣe àwọn fẹ́ ṣe meeting, wọ́n fẹ́ ṣe àwọn ìyá ẹ̀gbọ́n ṣe bí báyìí. Àwọn ìyá yẹn bẹ̀rẹ̀ sí dé lẹ́kùn tì, ọgbà akọ́kọ́ bẹ̀rẹ̀ sí gba ọ̀nà yìí jáde ní láti lè máa bá àwọn ọmọ tí wọ́n wà ní ọkọ̀ káàkiri pé kí ló ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Bàtà tí wàá rí báyẹn, àwa ṣèbí ìlú ti yẹn kúrò ní family house wa, àwa gbé lọ sọ́dọ̀ bàbá tó jẹ́ olórí ẹbí pátápátá. Sọ̀rọ̀ pé mínísà tẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ fúgbà tó dìjọ́ ọ̀pá fóònù. Àwọn tó gbé wá tí wọ́n pe wá tí wọ́n pe tí wọ́n sọ pé ọmọ ilé ayélujára ni gbogbo wọn wá, wọ́n pa fóònù.
Tuntun Ọlọ́run.
Ibẹ̀ ni gbogbo àwọn tí wàá rí pé ìjọba fi ọmọ ilé ìsọmọ wa. Nígbà tí sọ fún bàbá ojú rí wípé tó mọ̀ bá wá ní tìyẹn, kí ni wọ́n àwọn sọ̀rọ̀ wá ní sílẹ̀ mọ́tà wá rí pé ààrẹ wọ́n tún gbogbo ẹni tó mọ́tà ayélujára ni. Ó ní àpẹẹrẹ pé ọ̀sán tó wà òun ní òun ní ilẹ̀ wá o. Wọ́n ní àkókò ní wá ní wá. Ibẹ̀ ìjọ yẹn gangan tó bá jẹ́ pé bá lọ wá, tó bá jẹ́ pé bá lọ wá sí mítì yìí, tó bá tender apology fọ́gbọ́dọ̀ tó ṣe gbogbo ẹ̀, tendency kí ìdílé yẹn kí wọ́n wù kó wù ṣe. Ìlú bí ìṣe wà yẹn, ibẹ̀ nídìílé kì í sọ pé ó yá, ọyọ máa draft letter ń sìn, ọ̀yá ẹ̀ máa discriminate, ẹ sì copy ààfin Ṣọ̀ún, ẹ copy gbogbo àwọn Islamic affairs, ẹ copy gbogbo àwọn legal finance, àwọn Muslim community, ẹ copy wọn ní lẹ́tà yẹn. Ṣé àwọn pé ibẹ̀ náà láti draft lẹ́tà tá a sì lọ tẹ lẹ́tà tí ó kálukú ní fine.
Allahu Akbar.
Kódà fún gangan ní lẹ́tà yẹn tó sì gba lẹ́tà yẹn tí ó sì reply dùn mí lónìí.
Tuntun Ọlọ́run.
Tó bí ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní fa ọ.
Allahu Akbar.
Ibẹ̀ ni Ṣọ̀ún tí wàá ní òkè àti bá àti bí ẹ lọ mú ẹni tó bá kọ́kọ́ jẹ ẹni tó bá kọ́kọ́ jẹ ìmọ̀, ẹ lọ mú kì í ṣe yàtọ̀ fún.
Yàtọ̀ sí tọ́lá náà.
Yes, yàtọ̀ sí kọ́lá yẹn wípé bí bàbá yẹn náà ṣe tó dé, bí bàbá sọ̀rọ̀ yẹn náà ṣe dé, òun náà tó ṣe àwọn ìgbésẹ̀ kan láti pé kó lè ṣe ìdodo lórí ọ̀rọ̀, òun náà tó ṣe ìwádìí.
Bẹ́ẹ̀ni, of course.
Wọ́n lè Wàláhì, ìyá rẹ̀.